Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti pe ìpàdé pàjáwìrì ní Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí lórí rògbòdìyàn tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá títa àwọn ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers, NURTW, tó sì jẹ́ pé gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ó ti pàṣẹ, ó sì ti ṣe ìkéde ńlá lórí rògbòdìyàn tó fẹ́ fi da ìjọba rú mọ́ lórí náà. Ẹ rántí wípé nítorí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń bọ̀ lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 15th of August 2026, níṣẹ́ ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti gbóná janjan, tó sì jẹ́ pé níṣẹ́ ní rògbòdìyàn òṣèlú ń ṣẹlẹ̀, èyí tó ń fi ẹ̀mí àwọn èèyàn tó ń ṣòfò pẹ̀lú dúkìá. Bẹ́ẹ̀ làwọn míì náà ti farapa yánnayànna. Ṣá o, ní ọ̀sẹ̀ tá a wà yìí lọ̀rọ̀ tó bẹ́yìn yọ ní ìlú Òṣogbo nígbà tí ìjà ṣẹlẹ̀ láàrin àwọn ẹgbẹ́ onímọ́tò. Ṣé tẹ́lẹ̀ ẹni tó ń darí ẹgbẹ́ onímọ́tò NURTW ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ló ń ṣiṣẹ́ fún Adeleke àti ẹgbẹ́ òṣèlú Accord ẹ̀, ó ní ẹni tó ń pè ní Nurudeen Alowonle. Ṣùgbọ́n lójijì ìní ẹni tó ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Kazeem Oyewale, ó ní Umar fẹ́ gba gáràjì ní ọwọ́ Nurudeen Alowonle lọ́sẹ̀ tá a wà yìí. Ọ̀rọ̀ ẹ̀ ló sì di wàhálà débi pé ẹ̀mí sùn, ọ̀pọ̀ èèyàn sì farapa ní orí ẹ̀. Níṣẹ́ lọ̀rọ̀ yìí di bó lọ kí o yàgò lọ́nà, tó sì jẹ́ pé àwọn alága ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jọmọ ẹgbẹ́ òṣèlú APC, níṣẹ́ ni wọ́n pe ìpàdé oníròyìn tó sì kéde síta pé gẹ́gẹ́ bí òfin ṣe fáwọn lágbára wípé àwọn ní káwọn máa ṣe àkóso ẹgbẹ́ onímọ̀tò NURTW ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ti fagilé ẹgbẹ́ NURTW wípé wọn àgbọ́dọ̀ ṣiṣẹ́ mọ́ nítorí wọn ní Nurudeen Alowonle òun ló ń dá wàhálà lẹ̀ àti pé gómìnà Adémọlá Adélèké ènìyàn ń ṣiṣẹ́ fún. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yìí di wàhálà tá a sì gbọ́ pé Kazeem Oyewale ó ti padà lọ gba ilé ẹgbẹ́ NURTW mọ́ Nurudeen Alowonle lọ́wọ́. Eléyìí ló jẹ́ kí gómìnà Adémọlá Adélèké kó pe ìpàdé pàjáwìrì nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, pàápàá lọ́jọ́bọ̀ tí í ṣe tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Níbẹ̀ ló ti ránṣẹ́ pé ọ̀gá ọlọ́pàá, Commissioner of Police ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀gá àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àtàwọn sójà pẹ̀lú gbogbo àwọn olórí ẹ̀ṣọ́ ààbò. Bẹ́ẹ̀ ni ló kéde fún wọn yìí pé ọ̀rọ̀ ti fẹ́ dójú ẹ̀, wọ́n ti fẹ́ dá omi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun rú, tí gómìnà sì jẹ́ kó di mọ̀ pé òun pàṣẹ fún àwọn ọlọ́pàá àti gbogbo àwọn agbófinró tó kù wípé kí wọ́n lọ rí i dájú pé kò sí ẹnikẹ́ni tí ó ń gba owó nínú àwọn gáréèjì mọ́tò tàbí lọ́wọ́ àwọn onímọ́tò, àti pé òun ti fagilé ẹgbẹ́ NURTW lásìkò yìí. Ó ní òun ò ní kí mọ́tò má ṣiṣẹ́ o, òun ò sì ní káwọn èrò kan má ṣiṣẹ́, ká má rìn lọ́nà, ṣùgbọ́n ẹnikẹ́ni ò tún gbọ́dọ̀ pé rẹ̀ ní onímọ́tò tó ń gba owó kiri báyìí tí àlàáfíà tí yóò fi jọba.